Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tó fún wa lóore ọ̀fẹ́ àtàǹfààní láti wà lórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Gbogbo ẹ̀yin èèyàn ló ti láǹfààní láti máa wòran ètò yìí lóde àgbàlá yìí, mo kí yín, ẹ kú kalẹ̀ níbi gbogbo ntí ẹ ti ń wò wá káàkiri lábẹ́ ọ̀run, lábẹ́ oòrùn. Bẹ́ẹ̀ bá gbàgbé, nígbà tá à ń kábàánà ètò yìí wọlé lọ́sẹ̀ tó kọjá, mo ń wí pé bólúdá ayé bá yọ̀ǹda oore ọ̀fẹ́ fún wa, àtàwa àtẹ̀yìn aráàlú àjọ láǹfààní àti tó máa wòran ètò lónìí. Olùdá ayé yọ̀ǹda oore ọ̀fẹ́ rẹ̀ fún wa láti jẹ́ ká tún máa wòran wa lónìí ni mo ti ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ láàfin rẹ̀ lóde ọ̀run. Gbogbo ẹ̀yin èèyàn lù, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́ o. Ètò ọ̀hún ló ti ń gorí atẹ́gùn gbìnàyà yìí bá a ti máa ń ṣe é ní gbogbo ìgbà. Ó dá lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olótù ètò yìí, lórúkọ Fúbàdà Dédé ọlọ́wọ́ bọ́tìnì tí ń taari mi sátẹ́gùn láti máa wòran ètò yìí, lórúkọ àwọn bàbá tó di lóró dìgbàròmú lóde lọ́hùn-ún, lórúkọ gbogbo wọn, ìlẹ́mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, Àkànní olóhùn èèyàn tí mo fi ń kí gbogbo ara lé o. Àjọṣepọ̀ ní bàjẹ́. Èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ gbadé gẹ̀ẹ́sìn orí adẹ́nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbogbo kan sí ètò lónìí. Iyọ̀ òdùn dáadáa. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ pé abala lóní pèlèǹpele ní bẹ lórí ètò Ayé Kòótọ́ yìí. Abala àkọ́kọ́ ẹni abala ìlera wa, níbi tí a ti ń bá àwọn dókítà onímọ̀ ṣègùn àtàwọn òṣìṣẹ́ elétò ìlera pàdé ní gbogbo ìgbà. Ẹ̀dà ẹ̀ á wọnú abala ọ̀hún lóní kùnkùndùn. Ẹ jẹ́ kí n ṣe omi mu ná, ká lọ sókè lọ́hùn. Nígbà tí n bá ń wá nǹkan mu, ẹ̀ á fẹsẹ̀ rájò díẹ̀. Bàbá wa padà dé, ètò yóò bẹ̀rẹ̀ lóní ràbájì gan. Mò ń bọ̀ náà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, gbogbo ọkàn tí ń wòran ètò Ayétòrò lábẹ́ ọ̀run. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa, àjọṣepọ̀ òní bàjẹ́. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà ẹni àgúnmu òwò kìlẹ̀ gbégúnwọ́ ntí ẹ fẹ́ kí àwọn èèyàn kò mọ̀ nípa iléeṣẹ́ àtòkòwò yín, àbí kí ni àwọn ìfitónilétí pàtàkì tí àwọn eléèbó ń pè ní information tí ẹ fẹ́ fi tó àwọn èèyàn àwùjọ, àwọn èèyàn tí ń bẹ lábẹ́ ọ̀run lóde àgbáyé létí. Ẹ wo nọ́mbà mi tẹ̀ ń wò lójú wòran yín yìí ní láǹfààní àti pè mí sí ẹ̀ tí n bá parí ètò ìtàn ni o, nítorí ẹ̀yin èèyàn títí ń pè báyìí, èmi ò ní láǹfààní àti gbé ìpè ẹ̀yin o. Tí n bá ti wá parí ètò ìtàn, ẹ pè mí ká jọ sọ̀rọ̀. Bóyá ẹ sì ní àmọ̀ràn àgbà, torí wọ́n ní àgbò ní wà lọ́jà kórè ọmọ tuntun ń kó wọ́. Ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń sọgbọ́n. Wọ́n ní ọgbọ́n ẹnìkan ò jọ ìmọ̀ ẹnìkan kò jọ tààrà. Bóyá ní àmọ̀ràn àgbà tẹ́ fẹ́ gbà mí, àmọ̀ràn ọmọlúwàbí, ẹ lè pè mí lẹ́yìn ètò yìí kájọ gbádùn ara wa. Ẹ fẹ́ ká bá yín darí ayẹyẹ yín, master of ceremony níbi ìnáwó yín gbogbo, nọ́mbà mi lẹ̀ pè, nọ́mbà lẹ̀ ń wó ohun ẹ lè fi bá mi sọ̀rọ̀ lórí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Ó dáa, abala àkọ́kọ́ náà láti kàn lù yìí lórí ètò Ayétòrò, abala ìlera wa. Dókítà wa ti wà nílé agbára yìí, Dókítà Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́ tí wọ́n jẹ́ oníṣègùn èèbó. Ẹ mọ̀ pé tí dókítà bá ti wà lórí ètò báwọn, ó ti ní àǹfààní tá a tún jẹ lónìí. Ẹ̀dá ẹ jẹ́ kí n máa kí dókítà wa wọlé, káàbọ̀ sórí ètò. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Ẹ ṣeun.
Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn tí ń wòran ètò yìí.
Ẹ gbogbo ẹ̀yin èèyàn wa ń lé tẹ́ ń wòran ètò yìí, ṣé dáadáa ni mo bá yín o?
Wọ́n kúkú ń dáhùn.
Mo lérò pé ẹ máa gbé ìjókòó yín, Tẹ́ bẹ́ẹ̀ sí wò wá, nítorí nǹkan tá a tún mú wálé ní nǹkan tó máa ṣe àǹfààní fún gbogbo wa ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe pọ̀ dókítà wa. N tí ó ṣe àǹfààní fún gbogbo aráàlú, ẹ mọ̀ pé àwọn ò ní hèèrà n tí ò lọ́mọ nínú lórí ètò yìí, n tí ó ṣe ayé láǹfààní ńlá ń pẹ́ ẹ̀kẹ́ lò. Ó dáa, kí n má bàa ojú òpó lọlé olóró, kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ́. Àrùn jẹ̀díjẹ̀dí ẹni dókítà wa tó fẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí lónìí. Àrùn jẹ̀díjẹ̀dí, àrùn ṣé àrùn gbajúmọ̀ ní à ń pè yín àbí kí ni ká ti pè èyí tó kò jẹ́ ń bẹ̀ ní dókítà ó tàn mọ́lẹ̀ sí, yóò sì ṣe gbogbo aláǹfààní. Dókítà wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣe, olótù.
Kókó tẹ́ fẹ́ bá a tàn mọ́lẹ̀ sí lónìí làrùn jẹ̀díjẹ̀dí.
Bẹ́ẹ̀ni.
Ó dà, àlàyé mi lẹ fẹ́ ṣe fún wa, torí à ń gbọ́ àwọn èèyàn máa tògùn, wọ́n máa polówó rẹ̀, àgúnmọ̀jẹ̀dí o, ọ̀pá ẹ̀yìn o, kíní kan, gbogbo rẹ̀ ẹsẹ̀ ẹ̀rọ ti wá dàpọ̀ mọ́ tèrò. Èwo ni ẹ fẹ́ jẹ́ kí ayé ó mọ̀ nípa àrùn jẹ̀díjẹ̀dí lónìí?
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tí jẹ̀díjẹ̀dí ò tí ò tí nǹkan tí jẹ̀díjẹ̀dí ò ń ṣe. Ìkíní.
N tí èsì jẹ̀díjẹ̀dí tí ń pè ní jẹ̀díjẹ̀dí.
Ìkíní, tí ẹ̀yìn bá ń dùn ènìyàn, ìsàlẹ̀ ẹ̀yìn ń bí.
Ẹ o, níbi bàrá àdí.
Ẹ̀yìn bàrá ìdí.
Ẹ o.
Àwọn èèyàn máa ń pè é ní jẹ̀díjẹ̀dí. Kì í ṣe jẹ̀díjẹ̀dí. Ọkùnrin tó bá wà nílé pẹ̀lú ìyàwó ẹ̀ tí ò lè ṣe
Tí ò lè tàbí elégbé.
Bí ọkùnrin ṣe yẹ kó ṣe,
Ẹ o.
wọ́n tún máa ń pè ní jẹ̀díjẹ̀dí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò ń ṣe jẹ̀díjẹ̀dí. Ìgbà míì, ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ ní ihò tí ìgbọ̀nsẹ̀ ti ń jáde,
Ẹ o.
ìgbà míì ó máa ń jáde. Tó bá jáde, téèyàn bá ṣègbọ̀nsẹ̀, ẹ̀jẹ̀ máa dà, tá ń pè ní pile.
Ẹ òmùsùn ènìyàn, kí òmùsùn ó jáde.
Pile tá ń pè ní hemorrhoid. Àwọn míì máa ń pè ní jẹ̀díjẹ̀dí. Kì í ṣe jẹ̀díjẹ̀dí nìyẹn. Nǹkan tá a mọ̀ sí jẹ̀díjẹ̀dí la máa ń pè ní dysentery.
Bẹ́ẹ̀ ni.
Tí ọkùnrin ò bá lè ṣe bó ṣe yẹ kó ṣe, erectile dysfunction la máa ń pè é, torí nǹkan ọkùnrin kò dúró.
Kò dúró dáadáa bó ti yẹ kó dúró.
Then tí ẹ̀yìn bá ń dùn yàn, á pè ní low back pain. Oríṣiríṣi nǹkan ló lè fà á. Àwa bọ́ sí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ó dà. Ó dà, mo sì ń padà bọ̀ lórí àwọn àlàyé tẹ́kọ̀ sí ṣáájú wo.
Tí èèyàn bá ṣègbọ̀nsẹ̀ tó lómi, tí ẹ̀jẹ̀ àbí ikùn bá wà nú ẹ̀, là ń pè ní jẹ̀díjẹ̀dí.
Nǹkan wo onígẹ̀ẹ́sì ń pè ní dysentery.
Dysentery. Ó lómi, ìgbọ̀nsẹ̀ yẹn lómi, ẹ̀jẹ̀ àti ikùn àbí ẹ̀jẹ̀ nìkan bá wà ń bẹ̀, nǹkan tá à ń pè ní
Jẹ̀díjẹ̀dí gangan nù.
Bẹ́ẹ̀ni.
Ó dá, jẹ́ kí n wá béèrè báyìí, kí nìdí tí àwọn èèyàn tí wọ́n fi máa ń perí bóyá ọ̀pá ẹ̀yìn ń dùn èèyàn, àbú ìgòrò ẹ̀yìn, àbí níbi bàrá àdé nsàlẹ̀ ọwọ́ ẹ̀yìn? Kí ni táwọn èèyàn fi ń perí rẹ̀ ń jẹ̀díjẹ̀dí, àbí bí ọkùnrin ò bá lè ta pẹ́ dáadáa lọ́dọ̀ aya rẹ̀, kí nìdí táwọn èèyàn fi ń perí rẹ̀ ń jẹ̀díjẹ̀dí gan?
Ìhà tó kọ sí gbogbo ènìyàn ni. Tó bá wá bá mi nílé ìwòsàn, tó bá ní oníjẹ̀díjẹ̀dí, máa wá bèè lọ́wọ́ ẹ̀, ṣe àlàyé nǹkan tó
Ẹ wò. ń tí ṣe ọ́ gan-an.
Lórí pé ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ là ń fún nǹkan. Irú wọn lè ní bóyá tọkùnrin ò bá lè ṣe, wọ́n lè ní wọ́n tún ń pè ní mi ò mọ akọ, bóyá akọ tún wà bí abo.
Wọ́n ní akọ jẹ̀díjẹ̀dí. Ẹ wò.
Nìyẹn jẹ̀díjẹ̀dí. Tí ọkùnrin ò bá lè ṣe bó ṣe tọ́, Topic ọjọ́ mi nìyẹn.
Ẹ wò. Ọjọ́ mi nù, ọ̀dà.
Kò ní kankan ṣe pẹ̀lú Kò ní kankan ṣe Pẹ̀lú ibi tá à ń gbà ń ṣe ìgbọ̀nsẹ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú.
pẹ̀lú jẹ̀díjẹ̀dí. Ọ̀dà Ọ̀dà, ẹ jẹ́ àṣewélé ní abala abẹ́wò àá ṣe ojú rẹ̀ lọ́jọ́ mi.
Lọ́jọ́ kan.
Ó dáa, bó o lè yẹn ṣe máa ń kó àrùn jẹ̀díjẹ̀dí gan-an?
Nǹkan tá à ń pè sí ní dysentery, ó tiẹ̀ tún wá pín sí méjì. Ìkan máa ń wà tá a máa ń pè ní bacillary dysentery. Kòkòrò tó fà á, Shigella ni. Ìkan wà tá à ń pè ní amoebic dysentery, eléyìí tó jẹ́ pé Entamoeba histolytica. Òyìnbó ńláńlá ni mò ń sọ.
Bẹ́ẹ̀ ni, àwọn èèbó tó nípọn.
Wọ́n tún wá, wọ́n pín sí oríṣi méjì yẹn. Ní ọ̀pọ̀lọpọ̀, wọ́n á ṣe wá, bá a ṣe farahàn, ó súnmọ́ra, ṣùgbọ́n a mọ̀ pé tí àwọn méjèèjì gan, tí Shigella yẹn di bacillary yẹn, kò síbi tí yẹn ò ti lè jẹyọ. Tí amoebic yẹn, ó wọ́pọ̀ ní àwọn orílẹ̀-èdè tí wọ́n tí dàgbà tó, àwọn less developed country. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì nínú méjèèjì ni pé ó ní í ṣe pẹ̀lú ìdọ̀tí.
Àyíká tí ò mọ́ dáadáa.
Àyíká tí ò mọ́ dáadáa tí kòkòrò yẹn wọ̀, tí ó wọ ẹnu. Ẹni tó ń se oúnjẹ fún ènìyàn, tó bá ní kòkòrò yẹn lára, tó bá lọ ṣègbọ̀nsẹ̀, tí ò fọwọ́, tó gbóúnjẹ fún wa, a lè ti bẹ̀ ni. Ó ní í ṣe pé ìgbọ̀nsẹ̀ tó ní kòkòrò yẹn nínú, tó bá bọ́ sí ẹnu wa.
Bí ó ṣèṣì bọ́ sínú oúnjẹ èèyàn.
Mo mọ̀ pé kò sí èèyàn tó máa kàn jí láàárọ̀ tá máa jẹ. Wọ́n ní àwọn boys kan máa ń ṣe, mi ò tí ì rí wọn.
Àwọn ọmọ yahoo yahoo la gbọ́ kó ń ṣerú rẹ̀.
Wọ́n ní wọ́n ń ṣe. Ṣùgbọ́n kò sí èèyàn tí ọpọlọ ẹ̀ á pé ká máa
tí ó mọ̀ ṣe gájẹ.
Ọgbọ́n ọ̀nà kọ́rọ́ yìí ló máa fi wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni.
A lọ ṣègbọ̀nsẹ̀.
À ń jàgbàdo.
Àfọwọ́. Ẹni tó ṣègbọ̀nsẹ̀ yẹn, ó ní kòkòrò yìí lára, kò tí ì farahàn. Ó bu àgbàdo fún wa, ó bu Búrẹ́dì fún wa.
búrẹ́dì.
Náà a ti fi ọgbọ́n àti jẹ ìgbọ̀nsẹ̀. Ní ọ̀nà yìí, èèyàn lè ti ibẹ̀ ní.
Ó dáa, ṣé ìyàtọ̀ wà nínú jẹ̀díjẹ̀dí àti kéèyàn máa ṣe gá, kó máa ṣe gbọ̀nsẹ̀ gbuuru? Ṣé ìyàtọ̀ ń bẹ nínú méjèèjì àbí kan náà ni?
Tí ó bá ti bẹ̀rẹ̀ sí ní ẹ̀jẹ̀ nínú,
Ẹ o.
ìkan wà tí wọ́n lè ní diarrhea diseases. Ìyẹn ni pé èèyàn ń ṣègbọ̀nsẹ̀ Gbuuru.
gbuuru.
Kò túmọ̀ sí pé kòkòrò ló fà á. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, diarrhea diseases yẹn, àwọn virus ló máa ń fà á.
Ẹ o. Kéèyàn máa gbọ̀nsẹ̀ gbuuru.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Ó tún ní kòkòrò àrùn míì tó tún fà yóò.
Kòkòrò míì ni.
Ó tún yàtọ̀ sí jẹ̀díjẹ̀dí.
Ó yàtọ̀. Tí jẹ̀díjẹ̀dí, ẹ̀jẹ̀ máa Ẹ̀jẹ̀.
Yóò lẹ́jẹ̀ nínú.
Pẹ̀lú ikùn.
Ikùn. Ó dá, jẹ́ ń béèrè báyìí, irú oúnjẹ wo lèèyàn lè jẹ tó lè fa jẹ̀díjẹ̀dí, àbí oúnjẹ yìí fa jẹ̀díjẹ̀dí ni?
Oúnjẹ tí kòkòrò bá wọ, àfi tí kòkòrò bá wọ.
Ó dà, ṣé béèyàn bá ń jẹ ìrẹsì jù àbí kéèyàn jẹ carbohydrate jù, àwọn oúnjẹ afáralókun tó bá pọ̀ jù, ṣé kò lè fa jẹ̀díjẹ̀dí ni?
Kò ní Kò ní nǹkan tó, ìyẹn ò ní nǹkan ṣe pẹ̀lú jẹ̀díjẹ̀dí. Ẹni carbohydrate, kí là ń jẹ jù lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó yà mí lẹ́nu mo ti ń béèrè.
Ìwé tó bá jẹ́ ó ní ṣe pẹ̀lú oúnjẹ carbohydrate, ó yá, ẹ̀ka oúnjẹ tá à ń jẹ.
À ń jẹ ṣu, à ń jẹ ìrẹsì.
Kí wá ni?
Carbohydrate ni.
Gàrí.
À ń jẹ fùfú.
Láfún. Àmàlà.
Bẹ́ẹ̀ ni.
Kí wá ni? Ẹ dárúkọ.
Carbohydrate.
Carbohydrate nìkan lóúnjẹ tá à ń jẹ.
Ṣùgbọ́n gbà míì béèyàn bá ń ṣègbọ̀nsẹ̀ gbuuru, àwọn èèyàn ó béèrè pé kí ló jẹ sùn lánàá, àbí kí wọ́n béèrè pé kí ló jẹ láàárọ̀.
Wọ́n fẹ́ wò ó, ṣé ó ní nǹkan tó o jẹ tí kòkòrò ti wọ̀ ọ́ ni. Irú báyìí tó bá wá bá mi, màá béèrè náà pé kí ló jẹ lálẹ́ àná? Ah, èmi, mo kàn lọ ro oúnjẹ jẹ níta ni, mi ò lè ṣe oúnjẹ. Ah, ṣé kìí ṣe bóyá ẹni tó ṣe oúnjẹ tó lọ́ra jẹ yẹn bẹ́ẹ̀ ó ní kòkòrò yẹn lára, ó ṣeé ṣe kó ti bẹ̀ ràn yàn. Ìdí tá a fi ń béèrè nìyẹn, kì í ṣe pé oúnjẹ tó jẹ pé torí ó jẹ ìrẹsì ni o la fi ń béèrè, àbí iyán ni o, kì í ṣe ìdí tá a fi ń béèrè kọ́ nìyẹn. A fẹ́ wò ó pé ṣé ó ṣeé ṣe kí kòkòrò, èmi fúnra mi mo sè é, kò sí bí mo dẹ̀ ṣe ń sè é, àbí èèyàn tó ṣeré lọ tó yà sí àwọn tó bẹ̀ sí ra ẹran, àwọn ẹran tó máa ń kì sí, àwọn ẹran tó máa ń kì sí igi wọ̀nyẹn, ọ̀pá wọ̀nyẹn, bóyá wọn ò ṣe dáadáa tí kòkòrò wà ń bẹ̀.
N tẹ́ ń ṣe lálàyé báyìí ni pé kòkòrò àrùn kan ní ń fa jẹ̀díjẹ̀dí fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ló ń fa dysentery.
Ó dáa, yàtọ̀ sí pé bóyá èèyàn ń ṣe gá tí ó ní ẹ̀jẹ̀ àbí tí ó ní ikùn nínú, àpẹẹrẹ míì wo lèèyàn ti mọ̀ pé òun mọ̀ ti ní jẹ̀díjẹ̀dí o?
Yàtọ̀ sí èèyàn ṣe gá yẹn, inú wọn máa dùn, inú dídùn àwọn àǹbẹ̀ tó lè le gan. Tó bá jẹ́ bacillary, ó ní bacillary, ara lè gbóná pẹ̀lú ẹ̀. Wọ́n dẹ̀ lè, èébì lè máa lé wọn, wọ́n dẹ̀ tún lè bì náà.
Àwọn àpẹẹrẹ míì tún nù.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá pọ̀,
Ẹ o.
Ṣé ẹ rí ara wa yìí, omi pọ̀ nú ara wa. Téèyàn bá ṣègbọ̀nsẹ̀ tó pọ̀, omi ara ẹ̀ ló ń dànù yẹn, á bẹ̀rẹ̀ sí rẹ̀.
Ẹ o.
Kíndìnrín lè kọṣẹ́, tá a pè ní acute kidney injury. Kíndìnrín ò ní ṣiṣẹ́ mọ́.
Bí yẹn bá ṣe gájú.
Omi tómi ara bá ti lọ ilẹ̀ jù, kíndìnrín á kọṣẹ́.
Ọlọ́run gbani o. Gbogbo ẹ̀yin aráalé, ògidì ọ̀rọ̀ náà ni ẹ ti ń fetí gbéyàwó rẹ̀ látẹnu dókítà onímọ̀ ṣègùn yìí o. Ǹjẹ́ ń mọ̀ bóyá àwọn ìbéèrè tí ó ń tapá tasẹ̀ lọ́kàn yín ni mo ti ń tàkòtò rẹ̀ sí dókítà wa láti ẹ̀kan. Bóyá ẹ sì ní nǹkan míì tó yàtọ̀ sí àwọn ìbéèrè tí mò ń béèrè yìí, nọ́mbà tẹ̀ ń wò yìí ẹ náà ni ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí láti béèrè ìbéèrè yín lọ́wọ́ dókítà. Ẹ má gbàgbé o, àtẹ̀jíṣẹ́ yín, ẹ forúkọ yín sí i àti ìlú gangan tí ẹ ti ń tẹ àtẹ̀jíṣẹ́ wọn méjèèjì ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ mọ̀ pé lórí ètò yìí, àtẹ̀jíṣẹ́ tó bá ti lórúkọ tó sì ní ìlú ẹni àmọ́ ń kà jáde, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́, torí n tí à ń fetí gbọ́ lẹ́nu àwọn èèyàn káàkiri, lẹ́nu àwa ara wa, tí ó jẹ́ pé a sì ń ṣonímọ̀ ṣègùn èbó, ẹni mò ń béèrè lọ́wọ́ dókítà. Ẹ wo bọ́n ṣe fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n ṣe ṣe ìyàtọ̀ tí ń bẹ ní gbogbo rẹ̀ ní kọ̀ọ̀kan. Lóòótọ́ ń gbà mí, obì a máa fara jàbìdán, ṣùgbọ́n àbìdán yàtọ̀ sóbì o, àbí n ta ń pè n ta lérò pé bí ó jẹ́ jẹ̀díjẹ̀dí tẹ́lẹ̀, ẹ wo bí dókítà ṣe là á pé àwọn nǹkan bẹ́ẹ̀ kọ́ ni jẹ̀díjẹ̀dí. Wọ́n á sì wà ń ṣàlàyé ojúlówó n tẹ́ ń pè ní jẹ̀díjẹ̀dí gan. Ẹ wá lè ní ìbéèrè tó yàtọ̀ sí tọ̀dọ̀ mi, nọ́mbà yìí náà ni ẹ lè fi láǹfààní àti ṣe ìbéèrè yín. Ó dà, ẹ jẹ́ kí n béèrè báyìí, dókítà wa kò látẹ̀ nǹkan o.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀yàn bá ní jẹ̀díjẹ̀dí, àwọn àkóbá wo ló lè ṣe inú àgọ́ ara?
Béèyàn bá tètè kíyèsí àbí tọ́jú rẹ̀.
Mo ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ dé ti kíndìnrín.
Bẹ́ẹ̀ ni.
Kíndìnrín lè kọ́ṣẹ́. Tó bá pọ̀, tí béèyàn ṣe ń ṣègbọ̀nsẹ̀ yẹn, àwọn a máa ń pè ní electrolyte, ó wà ní ìgbọ̀nsẹ̀. Tó bó omi ṣe ń lọ làwọn electrolyte yẹn náà ń lọ. Ìkan wà tó ń pè ní potassium, a máa tún máa lose potassium. Tí potassium bá lọ ilẹ̀ jù lára, ó ń ṣe ìpalára fún ọkàn.
Ọkàn.
Ọkàn. Tí omi bá lọ, omi náà máa ṣáàkì ní ọpọlọ. Onítàn lè bẹ̀rẹ̀ sí ṣe gìrì, ó lè má mọ̀ra mọ́.
Jẹ̀díjẹ̀dí yìí.
Ní orí jẹ̀díjẹ̀dí. Ìkan wà lára, ẹ mọ̀ pé mo ní wọ́n ń pín sí méjì.
Bẹ́ẹ̀ ni.
Ta ní ìkan bacillary, ìkan amoebic. Tí amoebic yẹn, ó lè lọ liver, ẹ̀dọ̀.
Nínú ẹ̀dọ̀.
Ẹ̀dọ̀ wa, kó lọ fa nǹkan tó ń pè ní liver abscess. Wàhálà ńlá náà nìyẹn. Àwọn ìpalára tí dysentery lè ṣe fún àgọ́ ara nìwọ̀nyí.
Ó dà, ìpele wo ni jẹ̀díjẹ̀dí yóò ti tó nínú àgọ́ ara tó jẹ́ pé ìdí ọmọ yọ? Torí mo ti rí àwọn èèyàn tó jẹ́.
Àìsàn míì ni pé ìdí yọ. Èèyàn lè má ní jẹ̀díjẹ̀dí kídìí yọ. Àìsàn míì ni.
Ah, jẹ̀díjẹ̀dí tún yàtọ̀ sí ìdí yíyọ.
Ó yàtọ̀ sí ìyẹn ní pile àbí hemorrhoid nìdí yíyọ.
Ṣé kìí ṣe
Àìsàn míì ni.
Kìí ṣe pé jẹ̀díjẹ̀dí ní ń fa kídìí ó máa yọ?
Èèyàn lè má ní. Àwọn gan tí ìdí wọn máa ń yọ jù ní àwọn tí wọ́n ń gbin wọ́n tó ṣègbọ̀nsẹ̀.
Ẹ o.
Ìgbà tó bá ń gbìn yẹn ní kinní yẹn bẹ̀rẹ̀ sí jáde.
Ẹ o.
So àìsàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àìsàn tó dá dúró ni.
Hemorrhoid nìyẹn.
Kìí ṣe jẹ̀díjẹ̀dí rárá.
Kì í ṣe jẹ̀díjẹ̀dí. A máa ń pè ní jẹ̀díjẹ̀dí.
Bẹ́ẹ̀ ni, níta ṣe ń gbọ́ látọdún láéláé nù, wọ́n ní jẹ̀díjẹ̀dí ló jẹ́ kí ìdí òun ó yọ báyìí.
Àìsàn míì ni.
Àìsàn míì ni.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ṣàlàyé yìí fún wa lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Ó dáa, bí jẹ̀díjẹ̀dí tó wà ní àgọ́ ara, ó lè tó ọjọ́ mélòó àbí oṣù mélòó kó tó bẹ̀rẹ̀ sí ń ba àgọ́ ara jẹ́?
Láàárín ọjọ́ 1 sí ọjọ́ 3, àmì á ti jáde. Bẹ́ẹ̀ni, ọjọ́ 1 sí ọjọ́ 3, àmì á ti bẹ̀rẹ̀ sí jáde.
Ó dáa, béèyàn bá wà ní àrùn lára, ṣé àrùn, ṣé ó lè ti ara ẹnìkan, ó ṣé àjàkálẹ̀ àrùn tí ń tàn kiri ni àbí kì í ran ni?
Ó lè ran ènìyàn. Tí n bá ní, tí mo lọ ṣe ìgbọ̀nsẹ̀, tí mi ò fọwọ́ mi, aríra ẹ gbà mí lọ́wọ́ bí mo ṣe so kìíní yẹn wà lọ́wọ́ mi, mo ti fi sí ọwọ́ tí yín.
Kòkòrò àrùn.
Kòkòrò yẹn, ẹ wá rí apple pẹ̀lú ọwọ́ tó ti ní kòkòrò yẹn lára, tó o máa ràn yàn. Tí èèyàn tó jẹ́ pé ó ń ṣe oúnjẹ fún àwọn èèyàn púpọ̀,
Ẹ o.
ìyẹn ló burú jù, tó lè kó ran ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Irú èèyàn tó ń ta búkà,
Bẹ́ẹ̀ ni, tó sì ní jẹ̀dí lára,
tó ní, tó lọ ṣègbọ̀nsẹ̀ tí ò Ọwọ́ rẹ̀.
tí ò fọwọ́ rẹ̀.
Nǹkan tó túmọ̀ sí pé ó lè kó ran gbogbo ẹni tó wá jẹun
àwọn tó wá jẹun lọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n béèrè báyìí, dókítà wa, n tẹ́ ń ṣe lálàyé pé báyìí ní pé láti inú gá,
Inú
láti inú gbọ̀nsẹ̀ nìkan ni jẹ̀díjẹ̀dí sì lè mú yàn.
Ọ̀nà tá a fi gbà wá nìyẹn.
Bíi táífọ́ọ̀dù jò ní.
Family typhoid.
Àìsàn oríṣiríṣi, kòkòrò oríṣiríṣi
Kòkòrò oríṣiríṣi ni ló ń fà á. Ṣùgbọ́n yàtọ̀ sí pé bóyá èèyàn ń ṣe gá kò fọwọ́, jẹ̀díjẹ̀dí ò lè ràn àyàn. Bóyá bí àpẹẹrẹ báyìí, ẹnìkan ní jẹ̀díjẹ̀dí lára, ó sì wà lára rẹ̀, ṣùgbọ́n ó wá fi ife ó fi mu omi, èmi náà wá gba ife òun lọ́wọ́ rẹ̀, wọ́n tún wá fi mu omi, jẹ̀díjẹ̀dí ò lè ti pàṣẹ bẹ́ẹ̀ mú yàn?
Tí ó bá jẹ́ pé ó ṣe ìtọ́jú ọwọ́ ẹ̀ Tó fọ̀ Kò lè mú yàn.
Ẹ o, tó fọ́. Ẹ o. Ó ń yé mi bọ̀ báyìí. A jẹ́ pé bí èèyàn bá ní jẹ̀díjẹ̀dí lára, bàbá jọjọ kó ní ọkọ̀ àbí tá jọjọ kó lè jọsìn, pé kò lè tara rẹ̀ bọ́ sí kòkòrò, kò lè tara rẹ̀ bọ́ sí ara èèyàn.
Kò lè bọ́ sára ènìyàn.
Tó bá wá jẹ́ lọ́kọ láyà ńkọ́ tí wọ́n ń ṣeré ọmọ, ṣé jẹ̀díjẹ̀dí lè ti pasẹ̀ bẹ́ẹ̀ mú ẹnì kejì?
Tó bá jẹ́ pé ṣe mọ̀ pé oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń ṣe eré ìfẹ́.
Ẹ o.
Tí ó bá jẹ́ ilé tí wọ́n pè ní anal sex ni wọ́n ṣe.
Ń o.
Ẹ mọ̀ pé ọ̀nà tí
À ń gbà sìgá. Ẹ o.
Nìyẹn. Tí wọ́n bá dẹ̀ ṣe tí ọwọ́ anyhow, tí ọwọ́ bá kan ẹnu, èèyàn lè ti bẹ̀ ni.
Ẹ o. Ṣùgbọ́n yàtọ̀ sí pé èèyàn tún ṣe ìbálòpọ̀ ẹlẹ́sìn mìíràn, kò lè mú yàn.
Kò lè mú yàn.
Bọ́bí èèyàn àtọkọ rẹ̀ jọ láṣepọ̀ àbí aya rẹ̀, jẹ̀díjẹ̀dí ò lè ti pasẹ̀ bẹ́ẹ̀ mú yàn. Ayé ń dáadé bọ̀. Ó dá jẹ́ kí wọ́n á béèrè báyìí, dókítà wa, béèyàn bá ní jẹ̀díjẹ̀dí láà, kí ni ìtọ́jú rẹ̀ àbí ìgbésẹ̀ wo lèyàn ó gbé?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí àwọn kòkòrò ló ń fà á. Ní ìgbà míì gan, láì lo nǹkan kan, á lọ. Ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì tí mo dẹ̀ gbọ́dọ̀ sọ ní kíákíá ni pé ẹni tó bá ń ṣe ìgbọ̀nsẹ̀ tó pọ̀, tó lómi, bó jẹ́ jẹ̀díjẹ̀dí o, bó jẹ́ ilé ìgbọ̀n tí ò ń ṣe jẹ̀díjẹ̀dí, téèyàn ń ṣe ìgbọ̀nsẹ̀ tó lómi, ìtọ́jú àkọ́kọ́ ni wípé nǹkan tó ń dànù lára ẹ̀, ó gbọ́dọ̀ padà.
Omi tó ń ṣòfò lára ń tọ̀hún.
Ó gbọ́dọ̀ padà.
Lọ́nà wo?
Àwọn òyìnbó ti sọ ayédẹ̀rọ̀.
Ẹ o.
Ó ní nǹkan tó ń pè lómi ara, tó ń pè ní ORS.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ni tó bá ti ń ṣègbọ̀nsẹ̀ yẹn,
Ẹ o.
kán lọ pò ó, kán máa mú.
Ẹ̀yin lè ríra níbikíbi.
Ibikíbi.
Omi kéèyàn sàṣùpọ̀ omi ara.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bá ti follow instruction ẹ̀, omi tó dẹ̀ mọ́ ni wọ́n á tún dà á sí o.
Omi tó mọ́ gaara.
Ni o. Lára ọ̀nà gbogbo ẹ̀ náà la sọ pé nípa ìgbọ̀nsẹ̀. Tí ẹni tó bá ní, tó bá ṣègbọ̀nsẹ̀ sódò.
Sódò bí téèyàn ti ń fọṣọ, tó ti ń pọnmi mu.
Tí èèyàn ti ń mu, tí wọ́n débẹ̀ tó bomi mu.
Àgàgà wọn ti ń gbé lábúlé.
Ní ìlú, torí ẹ̀ ní báwo ni kànga wa ṣe rí? Wọ́n sọ pé kànga gbọ́dọ̀ jìn.
Kànga tá a bá mú.
Ó gbọ́dọ̀ jìn. Tí kànga ò bá jìn, ó fẹ́ àbò lórí ètò yìí láti sọ́rí. Ọ̀pọ̀lọpọ̀ ilé wọn ò nílé ìgbọ̀nsẹ̀.
Bẹ́ẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ typhoid yóò ní.
Tí èèyàn kan bá ṣègbọ̀nsẹ̀ sí ilẹ̀, tójò bá rọ̀, àsìkò lòjò wá, níbo ni kinní ọ̀hún lọ? Ó ń tẹ̀ wọnú.
Inú kànga.
Ṣùgbọ́n tó bá jìn gan, kò lè débẹ̀. So ó ṣe pàtàkì, yàtọ̀ sí pé ká máa fọwọ́ wa, omi tí ò bá dá wa lójú, ká ṣètọ́jú omi ọ̀hún, ádà ká sè é, ká fi álọ́ọ̀mù sí i, ká ṣètọ́jú ẹ̀ nípa tọ̀nà òyìnbó. Ọ̀nà àti dáàbò bo rárá ni.
Ẹ ṣé dókítà wa, ojú ọmọ ní tì yín o.
Àmín.
Ó dáa, ìtọ́jú jẹ̀díjẹ̀dí inú àgọ́ ara, Ó lè gbà tó ọjọ́ mélòó kéèyàn tó tọ́jú rẹ̀? Torí ẹni bí èèyàn bá ti ń ní, téèyàn bá ti ń ṣe ìgbọ̀nsẹ̀ gburu báyìí, àti pé jẹ́díjẹ̀díjẹ̀dí o, àti pé kò jẹ́ jẹ̀díjẹ̀, kéèyàn lọ́ọ́ wá omi ara rà.
Omi ara nínú ìkíní.
Kéèyàn rà kó tẹ̀lé bá a ti mú.
kó kọ́kọ́ Kó máa Kó máa mú.
Kó sì máa mú.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, láì lo nǹkan kan, ó lè lọ. Ṣùgbọ́n tá a bá rí i pé kìíní yìí fẹ́ dàbí ó ń burú sí i, wọ́n nílò oògùn. Oògùn tó bá dẹ̀ ti fún wọn, ṣíkún ló máa mú.
Ló máa mú àkókò àrùn
yẹn. Tó bá ti mú, ó ti tán.
Ó dà, bí ọkùnrin bá ní jẹ̀díjẹ̀dí, ṣé kò lè fa kí nǹkan ọmọkùnrin rẹ̀ kó máa sọ agbára nù?
Ẹni tí ara ẹ̀ ò bá yá, tí ò lókun lára, nǹkan ọkùnrin ẹ̀ kò lè ṣiṣẹ́. Okun lèèyàn fi ń ṣiṣẹ́.
Ó dáa.
Bàbá JP.
Ọ̀dà níta sọ báyìí lọ́rọ̀ kan ní pé láti dènà jẹ̀díjẹ̀dí, ká máa fọwọ́ wa dáadáa ká tó jẹun.
Jẹ́ ká fọwọ́ wa ká tó jẹun. Omi tá à ń mu, ká mọ̀ wípé omi òyìnbó a máa ń pè ní potable water.
Ẹ wo.
Omi Tó mọ́ gaara.
tó mọ́ gaara.
Omi tó mọ́ ò ní colour o. Kò lóòórùn o. Omi tó bá ti ní colour, kò
Kò mọ́. Funfun làwọ̀ omi, kábíyèsí. Ṣùgbọ́n tó bá ti bí èèyàn fi sẹ́nu, ó ti ń yàtọ̀ lẹ́nu.
Àbó ń rùn.
Àbó ń rùn.
Omi yẹn ò
Kò mọ́. Ó dà, dókítà wa, kó tó di pé a máa dágbére lórí kókó yìí lónìí, torí bí ẹ ti àlàyé tẹ́ ẹ ṣe, ó ti tún jẹ́ kí kókó pọ̀ lọ́kàn mi tá a yẹ̀ wò. Ó ń ṣe mí bíi pé bóyá kí àkókò yìí kó tún tó bí wákàtí 3 sí i, kí ẹ tún lè máa bá a ṣàlàyé òun síwájú, ṣùgbọ́n a fi sọ́jọ́ mi ọjọ́ rẹ̀ torí àwọn abala tó kù lórí ètò yìí. Ó dà, àwọn èèyàn tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lámọ̀ràn yín sí gbogbo ojú tó ń wò wá?
Àmọ̀ràn mi, ẹ rí i pé ọ̀rọ̀ ọwọ́ fífọ̀ ní gbogbo ibi ló ti ń jẹyọ báyìí.
Bẹ́ẹ̀ ni.
À á sọ̀rọ̀ kòró, ṣé mọ̀ kí wọ́n tún ní kòró tó ti kún padà bọ̀ o.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀.
A sọ̀rọ̀ kòró, a ní ká fọwọ́. A sọ̀rọ̀ monkeypox, a ní ká fọwọ́. A sọ̀rọ̀ typhoid, a ní ká fọwọ́.
A sọ̀rọ̀ malaria.
À ń sọ̀rọ̀ Jẹ̀díjẹ̀dí, dysentery báyìí, a tún ní ká fọwọ́.
Jẹ̀díjẹ̀dí.
Fífọwọ́ wa, ó yẹ kó da bíi nǹkan ẹ̀sìn, wọ́n ń pè ní religious hand washing.
Kó di bárakú.
Abárakú, ẹ mọ̀.
Ọwọ́ fífọ̀ kó di bárakú.
Bárakú. Nǹkan tá a bá fẹ́ jẹ, ká fọ̀ ọ́ náà.
Bíi àwọn èso.
Èso, ó yẹ kó o mọ èèyàn tó kó o mọye èèyàn ọwọ́ kó o tó rà á, tó mọye ọwọ́ tó ti Ní.
Tó ti gbé yẹ̀wò.
Wàá fọ̀ ọ́. Omi tá a mu, ká rí dájú pé omi tó dáa ni, tó mọ́. Ẹ̀ ká má máa kàn máa jẹun kiri.
Mo rí yìí, mo mú jẹ, orí tọ̀hún mo mú jẹ.
Tá a bá ti mọ bọ́n ṣe ṣe ètò ẹ̀, bọ́n ṣe ṣe ìpèsè ẹ̀. Àmọ̀ràn mi fáwọn èèyàn wa ni.
Ẹ ṣe, dókítà, ojú òní tì yín. Pé ká má máa jẹun kiri, oúnjẹ tá a mọ̀ ti pinlẹ̀ rẹ̀, pé ká ṣe gààyà. Kò sí nǹkan míì o, kì í ṣe nítorí oṣù àtàjẹ́ o, bí o ṣe nítorí kí a má bàa lùgbàdì àrùn. Dókítà wa kò látẹ̀kọ́, ojú òní tì yín.
Àmín.
Ẹ̀ àmọ́ rí yín bá a ti rí yín bá ń gbogbo gbà ẹ̀ tí ì ní sá lọ sí UK báyìí, ẹ̀ tí ì ní sá lọ báyìí báyìí, ojú òní tì yín o. Ẹ̀yin èèyàn, kókó gidi ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ lẹ́nu dókítà wa Olúbùsáyọ̀ Mo dúpẹ́ yìí. Èyí tó ṣe kókó tí ń tẹnu mọ́ ni pé ká máa fọ ọwọ́ wa. Ẹni pé ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń dá wa lẹ́kọ̀ọ́ lórí ètò yìí, ọwọ́ fífọ̀ yìí, ọmọ rẹ̀ kó di bárakú fún gbogbo wa, pé nípa ṣíṣe bẹ́ẹ̀, àrùn Yóò máa dínkù. Àti omi tá a máa mu gan, wọ́n ní omi tó dáa tó máa gara, wọ́n ní kò láwọ̀, kò sì ní òórùn. Omi tó bá ti ní òórùn, tó ní àwọ̀, àbí téèyàn fi sẹ́nu tó rí bákan, pé kìí somi tó máa gara mọ́ o. Àbí òbomi ẹnu wa ń dùn láì ṣe ẹlẹ́rìn dòdò, èyí ó ti lọ, ó ti sapá kan jà mọ́. Ẹ wò á ní lùgbàdì àrùn o, ayé wa yóò sì máa tòrò. Dókítà wa, ojú ò ní tì yín, a máa bá yín dáadáa o. Àyín náà ẹ̀ tètè máa bá wa láyọ̀ lórí ètò yìí o. Ẹ ṣé púpọ̀ o. Ó dà yín èèyàn lú, ẹ jẹ́ kí n kọjá lọ sí òkè lọ́hùn náà. Nígbà tí n bá padà dé, a kàn lu abala tó kàn lórí ètò Ayétòrò yìí. Ayé wa yóò máa tòrò mí ní jọjọ o.